A kú dédé àkókò yìí níbikíbi tẹ́ ti láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV 2 náà làwà tá a ti mú ròyìn wá fún wa fún ti àṣálẹ́ tèní. Ojú tẹ fún wọ̀ wá, ojú náà ò ní fọ́, etí tẹ fi máa ń gbọ́ wa, etí náà ò ní di láṣẹ Elédùmarè. Orúkọ oníròyìn ni Àyànfẹ́ Elédùmarè. Ṣáájú ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn náà ní ṣókí. Omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ṣẹlẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n Súlèjà ti jẹ́ kí ẹlẹ́wọ̀n tó tó 101, 119, sá àsálà tí wọ́n sì jápa kúrò nínú ọgbà ẹ̀wọ̀n náà. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti tẹ àwọn ọmọjàgbà méjì kan ní ìpínlẹ̀ náà tó ṣe pé àwọn náà ń pè ní One Chance. Ọmọ ọdún 4 kan ti jáde láyé ní iléèwé Bricks House ní Àbújá lẹ́yìn tí wọ́n sọ wípé níṣe ni oúnjẹ pa á lórí. Ní ìpínlẹ̀ Ondo, ọwọ́ àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn tẹ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn méje tí wọ́n fi ipá bá ọmọbìnrin kan láṣepọ̀ tí wọ́n tún jà á lólè. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ṣẹlẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n Súlèjà ti jẹ́ kí ẹlẹ́wọ̀n tó tó 101, 119, ní ìpínlẹ̀ Niger kí wọ́n sá àsálà tí wọ́n sì júbà ehoro. Èyí ni pé àwọn ẹlẹ́wọ̀n ọ̀hún ni wọ́n jápa lẹ́yìn tí òjò àrọ̀rọ̀dá tó rọ̀ ní alẹ́ Ọjọ́rú, èyí tó rọ̀ ní alẹ́ Ọjọ́rú tí ń ṣe ọjọ́ 24 oṣù kẹrin ọdún tá a wà yìí. Ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ẹ̀ṣọ́ ọgbà ẹ̀wọ̀n náà, ìyún wẹ́dà ti FCT Àbújá, ìyún Adamu Duza, ó ṣe ní àlàyé wípé ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ọ̀hún ó ní ó fa sábàbí tí abala kan ní inú ilé tí àwọn kó àwọn ẹlẹ́wọ̀n náà pamọ́ sí tí ó fi ya lulẹ̀, tí àwọn ẹlẹ́wọ̀n tó tó 101 tí wọ́n sì júbà ehoro tí gbogbo wọn sá lọ. Ó ṣe ní àlàyé wípé ní alẹ́ àná òde yìí ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, ṣùgbọ́n ní kíá ni àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí àwọn táwọn sì ti fọ́n sí ìgboro ní ìgbà tí ọwọ́ sì ti tẹ àwọn 10 nínú àwọn ẹlẹ́wọ̀n náà tí wọ́n sá lọ. Ó ní àwọn kò sùn, bẹ́ẹ̀ ni àwọn kò wo láti lọ ṣe àwárí àwọn ẹlẹ́wọ̀n tó kù tí wọ́n júbà ehoro papọ̀ mọ́ àwọn 101 tí wọ́n sá lọ ọ̀hún. Ó wá ní kí gbogbo àwọn olùgbé ìlú náà kí wọ́n fi ọkàn ara wọn balẹ̀ wípé àwọn yóò fi ààbò tó tọ́ àtèyí tó péye sí orí ẹ̀mí wọn àti dúkìá wọn. Ó ní n tí ó fà á tí omíyalé ọ̀hún tó fi da ògiri kan wó lulẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n náà ni wípé àwọn ọgbà ẹ̀wọ̀n yìí ni wọ́n ti kọ́ tipẹ́tipẹ́ láti ìgbà tí wọ́n ti ṣe ìkónilẹ́rú sórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní èyí tó fà á tó ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ bíríkì àti kíkọ́ tí wọ́n kọ́ àwọn ọgbà ẹ̀wọ̀n náà ó ní ó ti yin jẹ, tí ó sì ti di wípé ó ti ń rẹ̀ wọ́n, èyí tó fa sábàbí tí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ọ̀hún tó fi dáwó lulẹ̀ lẹ́ẹ̀kan náà. Ó ní àwọn tí wá bẹ̀rẹ̀ kíkọ́ ọgbà ẹ̀wọ̀n tuntun ọ̀hún, èyí tó ṣe wípé ó ti ń lọ lọ́wọ́ báyìí láti fi ààyè tó pọ̀ sílẹ̀ fún àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n bá wà níbẹ̀. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti tẹ àwọn ọmọjàgbà méjì kan ní ìpínlẹ̀ náà. Àwọn ọmọjàgbà yìí ni wọ́n sọ wípé wọ́n jẹ́ ìnagijẹ One Chance, èyí tó ṣe wípé ní gbogbo ìgbà báyìí òní wọ́n máa ń dá àwọn ènìyàn lọ́nà nínú ọkọ̀ èrò tí wọ́n sì máa ń gba owó àti dúkìá tí àwọn ènìyàn náà tí wọ́n bá ní. Ẹni tó jẹ́ Babátúndé Títílọlá tó jẹ́ akọ̀wé ìròyìn iléeṣẹ́ Punch ó ní wọ́n sọ wípé ìṣẹ̀lẹ̀ kan ni ó ṣẹlẹ̀ sí ní Ṣàngó Ọ̀tà ní ọjọ́ 15 oṣù kẹrin tá a wà yìí, pẹ̀lú bí àwọn ọmọ gànfẹ́ náà bí wọ́n ṣe dá lọ́nà tí wọ́n sì gba gbogbo nǹkan ìní rẹ̀ àti owó rẹ̀, èyí tó fa sábàbí tí wọ́n fi lọ sí ọgbà ẹ̀wọ̀n láti lọ fi ọ̀rọ̀ náà tó wọn létí. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, ó wáá fi ìròyìn náà léde wípé ọwọ́ ti tẹ̀ méjì nínú àwọn ọmọ jàgbọ̀ ọ̀hún tí wọ́n pè ní One Chance, tí àwọn sì ti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Lẹ́yìn ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí ni wọ́n sọ wípé àwọn yóò takọ́sọ wọn lọ sí ilé ẹjọ́ tí ó sì máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn tó kù tí wọ́n máa ń da omi àlàáfíà ìlú rú, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ògùn.
Pẹ̀lú bó ṣe já sí pé wọ́n máa ń wọ ọkọ̀ pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n sì máa ń dá wọn lọ́nà láti gba owó àti dúkìá wọn ni. Ọmọ ọdún 4 kan ti jáde láyé nílé ìwé Big Horse ní Àbújá. Iléèwé ọ̀hún tí wọ́n ní ó wà ní agbègbè Cadastral Zone, Zone B11, Kaura ní Àbújá tí ń ṣe olúùlú ilẹ̀ yìí. Ó ní wọ́n sọ wípé ọmọ ọdún 4 ọ̀hún tí wọ́n pe orúkọ rẹ̀ ní Miguel Oviedo, ó ní wọ́n sọ wípé lásìkò tí wọ́n ń jẹun lọ́wọ́ tí wọ́n ní ìsinmi ráńpẹ́ oúnjẹ, ó ní ọmọ náà ni ó ṣe bẹ́ẹ̀ tí kò sì mọ ohun tó ń ṣe mọ́, tí wọ́n sì sáré gbé lọ dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn. Ṣùgbọ́n tí wọ́n sọ wípé kó tó dé ilé ìwòsàn ọ̀hún, ó ní ó ti jáde láyé. Wọ́n ní oúnjẹ tí oúnjẹ ní ẹran ti pa lórí. Pẹ̀lú bí ẹran ṣe pa lórí yìí, èyí ló fa sábàbí tí ó fi gba ẹ̀mí ní ẹnu rẹ̀. Àwọn tó jẹ́ òbí ọmọ náà, wọ́n sọ wípé àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí àwọn lórí ikú tó pa ọmọ àwọn, pẹ̀lú bí àwọn ṣe ní ìfuramọ́ àti àkíyèsí wípé kì í ṣe ẹran àbí oúnjẹ òun ni ó pa ọmọ náà, bí kì í ṣe wípé àwọn alámòjútó ilé ẹ̀kọ́ ọ̀hún àti olùkọ́ yàrá ìkàwé ọmọ náà ó ní wọn kò ní wọ́n jáfara tí wọn kò mójútó àwọn ọmọ ọ̀hún bó ṣe tó àti bó ṣe yẹ, wípé eré líle kan ni ọmọ náà ṣe tí ó fi gba ẹ̀mí lẹ́nu ọmọ náà. Pẹ̀lú gbogbo akitiyan àti làálàá àwọn oníròyìn láti bá ẹni tó jẹ́ olórí iléèwé náà sọ̀rọ̀, ìyún Gloria Ijezie, láti bá sọ̀rọ̀ lórí kíni kókó àti kó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, gbogbo ẹ̀ ni ó já sí pàbó pẹ̀lú bí aago rẹ̀ kò ṣe gbé, bẹ́ẹ̀ ni kò sì fi èsì padà sí gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ èyí tí wọ́n fi ránṣẹ́ sí i. A yóò máa mú ìròyìn wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ lórí ọ̀rọ̀ yìí bí a bá ṣe bá wọn sọ̀rọ̀ tán. Ní ìpínlẹ̀ Ondo, ọwọ́ àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn tẹ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn méje tí wọ́n fi tipátipá bá obìnrin kan láṣepọ̀ ní ìlú Ìgbọ́kọ̀dá, ìjọba ìbílẹ̀ Ìlàjẹ tí ń ṣe ìpínlẹ̀ Ondo. Ó ní ìṣẹ̀lẹ̀ láabi yìí ó ní ó ti ṣẹlẹ̀ pẹ̀lú bí ẹni tó jẹ́ alákòóso ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ náà, èyún olóyè Adétúnjì Adélẹ́yẹ, bí ó ṣe ṣe àlàyé fún àwọn oníròyìn wípé ní ọjọ́ keje oṣù kẹrin ọdún tí a wà yìí, ó ní ọmọbìnrin ẹni ọdún 23 kan tí ó mú ẹ̀sùn náà wá sí àgọ́ àwọn, pẹ̀lú bó ṣe sọ wípé àwọn gídígàngú bíi méje kan ni wọ́n fi ipá bá òun láṣepọ̀, tí wọ́n sì tún gba gbogbo dúkìá àti ohun tí òun ní ní ọwọ́ lówó ní ọwọ́ òun. Bí ó ṣe ṣe àlàyé fún àwọn, ó ní àwọn tẹ̀lé ọmọ náà lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, ṣùgbọ́n tán ní káwọn tó dé ibẹ̀ báyìí, ó ní àwọn oníṣẹ́ láabi náà ti júbà ehoro tí wọ́n kálukú wọn sì ti sá lọ. Ó ní látìgbà ọ̀hún ni àwọn ti ń dẹdẹ àwọn oníṣẹ́ láabi ọ̀hún, tí wọ́n sì sọ wípé ìjọ tí ọmọbìnrin yìí sọ wípé òun dá àwọn kan mọ̀ dáadáa láàrin wọn, ní bí ó ṣe kẹ́fìn ìkan láàrin wọn nínú àdúgbò, òní ó ṣe sáré láti wá fi ọ̀rọ̀ náà tó àwọn ẹgbẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo létí, tí àwọn sì gbé ọkọ̀ láti lọ bá àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Wọn ní bí àwọn ṣe débẹ̀ lọ́jọ́ yìí, níṣe ni àwọn jọ gbé pẹ́rẹ́gì ìjà kaná pẹ̀lú bí àwọn oníṣẹ́ láabi ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn méjèèjì ọ̀hún bí wọ́n ṣe dé àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn náà mọ́lẹ̀, tí wọ́n sì sá àwọn kan ní àdá yànmọ̀yànmọ́ nínú àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ọ̀hún. Wọn ní pẹ̀lú agbára àti tipátipá wọ́n mú àwọn méjì lọ sí àgọ́ wọn lásìkò náà. Àwọn méjì tí wọ́n mú yìí, ó ní wọ́n sọ wípé wọ́n jẹ́wọ́ wípé àwọn mẹ́fà míì wọ́n ń bẹ láàrin àwọn wọn nígbà tí àwọn sì tún lọ ṣe táwọn sì tún lọ ká àwọn oníṣẹ́ láabi yìí mọ́ agbègbè wọn níbi tí wọ́n wà ní ilé ẹni tó jẹ́ olórí wọn tí wọ́n pe orúkọ rẹ̀ ní Moshood Kazeem. Ó ní ọwọ́ ti tẹ àwọn méje lẹ́yìn tí àwọn jọ gbé pẹ́rẹ́gì ìjà kaná pẹ̀lú bá ṣe yìnbọn mọ́ àwọn takòtàkò, tí àwọn náà sì yìnbọn padà sí wọn títí tí ọwọ́ fi tẹ àwọn méjèèjì ọ̀hún. Ó wá ṣe ní àlàyé wípé àwọn méjèèjì ọ̀hún ti wà ní àkólò àwọn báyìí, tí àwọn yóò sì fi wọ́n ránṣẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá níbi tí wọ́n ti lọ fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, tí wọ́n yóò sì ti takọ́sọ́ wọn lọ sílé ẹjọ́ fún ìdájọ́ òdodo lórí ẹ̀sùn ìdígunjalè àti ìfipábánilò tí wọ́n fi kàn wọ́n. Ìròyìn wa kò ní jù báyìí lọ fún ti àṣálẹ́ tèmi. Ẹ tún pàdé wa nírọ̀lẹ́ láàárọ̀ ọ̀la nígbà tá a tún máa mú ìròyìn míì wá fún wa lórí bí ó bá ṣe ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Kó tó di ìgbà náà, Orúkọ tèmi kò yí padà, Àyànfẹ́ Elédùmarè yín náà ni. Ó dàárọ̀ o.